Sí. Àkìtàn ni yín bàbá wa, ṣé bí bàbá yín Barrister náà ló kọ́, tí í ṣe bàbá fúrú àwa yìí náà. Ó ní àkìtàn ni yín o, fatalaisa ni yín, tó jẹ́ pé gbogbo ẹ̀gbin ara yín náà ni ẹ gbà á. Kò pẹ́ rẹ̀ la rí pásítọ̀ kan tí mo rí tó jáde tí ń sọ pé nǹkan báyìí lẹ gbé mi tí gbogbo ara yín fi rí báyìí. Mo ní ẹ tún máa gbọ́ wàhálà. Ọ̀tọ̀ọ̀tọ̀ Portable o tí ìsọrú nǹkan báyìí rè. Ẹ tún gbọ́ wàhálà, wọ́n ṣẹ̀ṣẹ̀ ju kinní yẹn sí mi ni. Èèyàn ṣe máa tún lólórin gbé nǹkan mi n tó gbé mi lójú ó máa fẹ̀. Ṣé bí pásítọ̀ náà pera wọn? Alhaji Saheed Òṣùpá. Alhaji Saheed Òṣùpá. Dáadáa yín ò ní bàjẹ́ o. Portable ọmọ yín ni o. Ó ti dọmọ olórin o. Portable ti dọmọ olórin o. Alhaji Saheed Òṣùpá. Torí ẹnu lọ́ọ̀yà la ti gbọ́ pé wọ́n ní Alhaji Saheed Òṣùpá ọba orin ló mú Portable. Ẹ ṣe yẹn lé ní o. Kò pẹ́ rẹ̀ làwọn fáǹsì yín làwọn mú un, kì í ṣe Alhaji Saheed Òṣùpá. Àwọn fáǹsì yín ẹ má jẹ́ wọn sọ yín lẹ́nu o. Portable àwọn kan láyé ní í ṣe é, àwọn kan ní wọ́n ń jowú ẹ̀ ni, kò sí tẹ́ ẹ lè jowú lára ọmọ yìí o. Kò sì sí tẹ́ ẹ lè fi Portable ṣe ipe ẹ wàá fi ara yín ẹ fi wé Portable débi tí wọ́n sọ pé ẹ pẹ̀lú ẹni tí ń ṣe é. Alhaji Saheed Òṣùpá, ẹ dákun torí Ọlọ́run o. Epo ni mo rù oníyanjú mọ́ bà tèmi jẹ́ ńlọrọ̀ Portable o. Mi ò wàláì tí Portable bá jọmọ mi, mi ò lè sọnù o. Torí pé kí ni kádàrá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Alhaji Òṣùpá, ẹni yìí kọjá gbogbo tó ṣẹlẹ̀ yìí lọ. Ẹni yìí kọjá gbogbo tó ṣẹlẹ̀ yìí lọ. Gbogbo àwọn ẹni tán bá ń sọ pé àkíní kan ń tó yẹ kẹ́ ẹ ṣe fún Portable, ó yẹ kẹ́ ẹ pè ní tẹ́ ẹ bá bí lọ́mọ kò sí tẹ́ ẹ lè ṣe, ẹ pè é nà á níta gbangba. Spirit burúkú tí ń bá ń bá a jà, tẹ́ ẹ bá dojú ti spirit yẹn níta gbangba, yóò dẹ̀yìn lẹ́yìn ẹ o. Kẹ́ ẹ wá mú Portable kẹ́ ẹ nà dáadáa, kẹ́ ẹ fún ẹnìkan lẹ́gba tàbọ́lọ́pàá kan lẹ́gba pé bá mi nà dáadáa. Ó ṣẹ̀sán èyí tí ó ṣẹlẹ̀ yìí lọ. Ṣáwa ní ṣáà ní ọ̀lẹ ni yín ni, àbí á ní à ọwọ́ agbára náà fi mú Portable? No! Ọ̀rọ̀ Portable lè kó àbùkù rẹ yín lára, ó lè kó dọ̀tí rẹ yín lára. Haji Saheed Òṣùpá, wàláì tàláì, tí n bá ní tẹ́ ẹ ṣe yìí dá irọ́ mo pa fún yín o. Tẹ́ ẹ bá fẹ́ mú orúkọ yín kúrò lẹ́nu Portable, àníṣe ẹ wàá gbé síwájú ìta. Ọmọ tó jẹ́ ẹgbẹ́ rẹ̀ ẹ lè tún fún ní ẹgba, tàbí kẹ́ ẹ mú ẹgba fún ọlọ́pàá kan, tàbí kẹ́ ẹ mú fún èmi làwọn àmọ̀tẹ́kùn, kẹ́ ẹ fún wọn lẹ́gba. Ẹni ó yá kán fún un ní 12 tó dáa, kódà bó ṣe 20 kan nà á. Ká wá wo ẹni tí ó jáde bóyá ẹ̀ tó bá wí. Ọlọ́run ò ní gbẹ̀mí lẹ́nu rẹ̀ ń bẹ̀. Spiriti burúkú tí ń dà láàmú lọ́lọ́run máa dojú tì ń bẹ̀. Ẹ ṣe díẹ̀ lára rẹ̀ nìyẹn. Àbẹ́ mọ̀ ni èyí tẹ́ ẹ wá ṣe yìí ní ìsìn, èyí tó ṣẹlẹ̀ yìí, wọn ò ní perí àwọn fáǹsì yìí, ẹ̀yin náà máa máa dárúkọ, tó sì jẹ́ nǹkan àtijọ́ ṣáàláàrí nígbà tí ń fi ń bú yín ni. A rí i, a tún rí i pé ńgbà kan ló tún bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Portable tí ó nílẹ̀ sú ní ìsìn tí ó sì tún ní lọ́la ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́. N tóun fi ń ṣe kọ́ńtẹ́ǹtì nìyẹn. Haji Saheed Òṣùpá, ẹ wo orú tẹ́ sábọ́ọ̀dù ti sọ sí yín, àwọn fáǹsì yín ò mọ̀ gbé. Ọ̀rọ̀ tẹ́ sábọ́ọ̀dù sọ sí gbogbo yín pátá ní ayé yìí, Ó yẹ kó wà nínú ẹ̀wọ̀n ni. Ẹ mọ̀ fojú fò dámọ̀ ni. Ó yá, ẹ wá gbé ọ̀rọ̀ Portable sí ẹ̀gbẹ́ tí Esabod. Ṣé ẹ wá rí ti Portable, àsìkò ìgbà tó yẹ kí òbí ó mójútó ọmọ, ọlọ́mọ gbà wá kúrò nídìí ẹrù wa. Àwọn bàbá kóríṣiríṣi, kóbìnrin kóbìnrin, ọlọ́mọ fi jà orogún jà wá, ọlọ́mọ fi ìyá bàbá mọ́jì ó jà wá. Gbogbo ẹ̀ ló rọ́ọ̀lù Portable. Alhaji Saheed Òṣùpá ọba orin mẹ́bàá rí bẹ́yìn àti bàbá Àyìndé K1, ṣe bá rí níwèé bẹ́ẹ̀ ṣe máa ń ta ò síra yín. Àbáàrí ẹ wo tìgbẹ̀yìn àwọn kọ́rẹ́ńsì àbí èwo ní ń jẹ́ á rí ẹ̀ dárúkọ, ṣùgbọ́n wọ́n ní bọ́ bá ń bẹ́tù orí máa ra wo. Iṣẹ́ ẹ̀yin olórin ni ó fẹ́ kọ́ṣẹ́ lára yín ni, ẹ̀yin ló wá fẹ́ fi ṣe ẹ̀kọ́ṣẹ́. Hájì Saheed Òṣùpá, ìyá kàṣẹ́ẹ̀tì ní ń bá yín sọ̀rọ̀ o. Wàláì, bọ́rọ̀ yẹn ṣe rí gẹ́lẹ́ ni mo sọ yẹn. Ẹ wo bàbá wa Barrister pẹ̀lú bàbá wa Kollington Àyìnlá, wọn ò tún dárúkọ ara wọn ni. Ẹ wo bàbá wa Olóhùn Yọ̀, Fàtáì Olóhùn Yọ̀. Ẹ wo bàbá wa Àyìnlá Ọmọwúrà, wọ́n ò tún dárúkọ òmíì, wọ́n pòwe, wọ́n sì tún dárúkọ. Ó fẹ́ kọ́ṣẹ́ yẹn, òun náà fẹ́ fi tajà ni. Alhaji Òṣùpá ọba orin tó sì ní di ilẹ̀ ẹlẹ̀ lágbára Ọlọ́run. Ẹ jèwúrẹ́, ẹ dákun bàbá mi, ẹ dákun, ẹ jèwúrẹ́. Portable ó yẹ kó kọ́gbọ́n látọ̀dọ̀ yín ni, kì í ṣe pé ní ibi tẹ́ ẹ mú lọ yẹn, ìsọlẹ́nu tó tó láyé yìí ò sí. Ìpè àá ṣáwa ní ó lágbára ló mú lọ ni. Wọ́n wá ló sọ pé tí nǹkan bá ṣèun kán mú Saheed Òṣùpá ni kó wà responsible. Ó kàn sọ ni, sísọ tó sì sọ ẹ wàá kódà kẹ́ ẹ tó fìyà jẹ ẹ̀yin gan lẹ́wàá ni ó yá nìṣó ní tọlọ́pàá. Ibi ẹgbẹ́ lọ yẹn, kóòtù ní ń jẹ́ bẹ́ẹ̀. A kì í ti kóòtù dọ̀rẹ́. Ṣé tó bá di lọ́la tí ń bá ń kọrin, tí ń pòwe gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe ń pòwe, ta ni ò ní mọ̀ ìpẹ́ yìí ní bá wí ẹ̀ ní ráìtì láti mú un mọ́ o. Hájì Saheed Òṣùpá, àwọn òǹṣolórin o, ṣùgbọ́n ọgbọ́n àgbà táwa ní la sọ fún yín. Àǹbẹ́sì èmi ò ní ẹgbẹ́ kú o, èmi ò lẹ́jọ́ tẹ̀ ń bá a ṣe decision tẹ́ ẹ gbà nìyẹn, ṣùgbọ́n àwọn ọmọ yín, fáǹsì yín, kán mọ́ kó bá yín, kán mọ́ fẹ̀rẹ̀ tí ò da yín la àmọ́rú ẹ̀ pẹ̀lú yín o. A fẹ́ràn yín. Portable gan, mo fẹ́ràn rẹ̀, mo fẹ́ràn rẹ̀ dáadáa. Ìdí tó jẹ́ káàánú rẹ̀ ó máa ṣe mí, Hájì Saheed Ọlọ́run ò ní dà yín láàmú. Ẹni kòkó ẹ báyè ló mọ̀ ọ́n lọ. Ẹni kòkó ẹ báyè ló mọ̀ ọ́n lọ. Ẹ ṣàánú àwọn ẹni tí ń jẹ lábẹ́ Portable tí wọn ò lè súnmọ́ yín tán, rí i pé Portable ọ̀dọ̀ rẹ̀ làwọn ò ti jẹ, làwọn ò ti mu. Ẹ ṣàánú wọn látara kẹfì yáfẹ́ Portable. Ẹ dákun, ẹ dákun, torí bó bá jáde olórin ni. Ẹ wá wo ibi tó ti dìde, ibi tẹ́ ẹ ti ṣàánú Portable nù. Olórin wo ló dìde bí inú bó ṣe dìde yẹn tó sì dá nìkan tó gòkè? Aláàfáà ó mu tiẹ̀ wá fún un, yóò lóun náà ṣáájò ni. Ó ní Ọbàtálá tàbó ní ajé yóò mú wá fún un, ìta gbangba ni ó ti lò ó. Ó ní wòlíì wọ́n fún lámùrè, ìta gbangba ni ó ti lò ó. Gbogbo ẹ̀yin gan bẹ́ẹ̀ ni ó yá Portable ń gbà kó jẹ́ wàhálà, ìta gbangba ni ó ti jẹ́ o. Kò fi ṣìkà, ibi ó gbé dàgbà ni. Ẹ dákun.
Tiẹ̀ wá wọlá àwọn ẹni tí ń jẹun lábẹ́ rẹ̀, ó dáa, ó bú yín, n tó sọ sí yín ò dáa. Ẹ̀yin fáǹsì, ẹ dákun, ìfẹ́ tẹ́ ẹ ní sí bàbá Òṣùpá yìí, bí wọ́n ṣe rìnrìn ìfẹ́ kọ́ lẹ ṣe yẹn. Ẹ wo ti Yusufu ọmọ Adépọ̀jù, ẹ wo ohun tó bẹ̀rẹ̀ sí ní ṣe ń gbà bàbá rẹ̀ òdì lọ́wọ́ mú bàbá gan-an bó ṣe bá kú nù, tí bàbá lòun ò ní àforíjìn. Ọmọ ní wá lẹ́yìn wá ń kan lọ́wọ́ báyìí ní ìsìn, kò lè bóde, kò lè ṣèkan mọ́, kò lè wá dìfẹ́ǹdì ara ẹ̀ lórí nẹ́ẹ̀tì. Máa fẹ́ rú ẹ̀ fún yín. Hájì Saheed Òṣùpá, àfẹ́rù ti Yusufu ọmọ Adépọ̀jù nílòbù, àfẹ́ fún yín. Kódà adájọ́ tí ń bá wọn ṣiṣẹ́ ní zone 11 yẹn, àfẹ́ kú rẹ́dẹ̀rẹ́dẹ́ òṣì yìí kó dúró sí i lára torá làkóbá làwọn mẹ́ta tá a pè rí yìí. Wọ́n sì ti kó bá wọn ní zone 11 tí yín ò ní rí bẹ́ẹ̀. Ají Òṣùpá, dákun, jèwúrẹ́ lórí Portable, dákun torí Ọlọ́run. Mo fi orí ládéládé, mo forí àwọn abiyamọ ọ̀run, mo fi bẹ̀ ọ́. Aláàjì Òṣùpá ọba orin, ẹ dákun, mo wá fi ọlá wípé ọmọ yìí Ọlọ́ọ̀ni ó ní ìwọ̀nba tí ó ṣe bí ó tiẹ̀ kú kò ní tàtọwọ́ yín. Ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́ torí ọlọ́, ẹ jèwúrẹ́. Owó kọ́ ló ń gun Portable o. Tán bá dẹ̀ tó ní àṣàṣì ní ṣe ní ṣe gbá, mi ò tí ì bìlífù lórí ìyẹn ní pé ó tún fẹ́ mú mọ́dẹ̀ míì látara àwọn bàbá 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 rẹ̀ tó bá lẹ̀ yìí. Ṣẹ́ẹ̀ṣì mọ̀ bóyá tí ń wo gbogbo àwọn rédíò rédíò tẹ́ ẹ ti ṣe sẹ́yìn ní tí àwọn bàbá tó tún jẹ́ sí ẹ̀yìn náà tán ti ṣe, bàbá wa ẹ̀yìn Barrister, bàbá wa Kọ́lá Kọ́lá Kollington, bàbá wa Wàsíù K1 àti sísá wa Àbẹ̀ní. Ṣe mọ̀ èyí ni ó jọ tó bá bímọ náà tán ò ta ní í jọ o. Ó yá, lárílárí àtàrí onílù tí ń jalè o. Ó yá, ó yẹ ẹ̀yin náà ẹ wò ó, ẹ wo orú èébú tán fi ti fi búra wọn, ṣùgbọ́n kì í ṣerú yín lẹ́wàá ní ẹ kó wá lóun fẹ́ mọ̀ kọrin kẹ́ ẹ dá lóhùn, ó tún fẹ́ jẹ lára yín ni. Ẹ dákun, bó bá kúrò lórí yín tán wà láì, ó lè tún bọ́ sórí K1. Tó bá tún kúrò lórí yín tán, ó lè tún bọ́ sórí ẹlòmíì tí ò wá ní dákọ yín mọ́. Kí lẹ wá fẹ́ ṣe? Portable náà sì ní Portable ó mọ̀ jẹ́ o. Bàbá wa Saheed Òṣùpá, tí kásẹ̀tì mi bá dọ́dọ̀ yín, ẹ má fi ṣèbínú, ẹ má sì gbà sódì. Ẹ dákun, ẹni tó bá ga ńlẹ̀ rẹ̀ máa ta á sí. Àkìtàn ni yín bàbá wa. Ṣé bí bàbá yín Barrister náà ló kọ́, tí í ṣe bàbá fúrú àwa yìí náà. Ó ní àkìtàn ni yín o, fatalaisa ni yín, tó jẹ́ pé gbogbo ẹ̀gbin ara yín náà ni ẹ gbà á. Kò pẹ́ rẹ̀ la rí pásítọ̀ kan tí mo rí tó jáde tí ń sọ pé nǹkan báyìí lẹ gbé mi tí gbogbo ara yín fi rí báyìí. Mo ní ẹ tún máa gbọ́ wàhálà ọ̀tọ̀ọ̀tọ̀. Portable ò tí ì sọrú nǹkan báyìí rè. Ẹ tún gbọ́ wàhálà, wọ́n ṣẹ̀ṣẹ̀ ju kinní yẹn sí mi ni. Èèyàn ṣe máa tún lólórin gbé nǹkan mi n tó gbé mi lójú ó máa fẹ̀. Ṣé bí pásítọ̀ náà pera wọn, ṣó yẹ kó jáde lẹ́nu wọn bẹ́ẹ̀? N tá à ń sọ gan-an lẹ rí yẹn. N tí social media ó dà á lẹ́ẹ̀lẹ́, apá social media ò ní ká. Ẹ dákun, ẹ fi sosùn, ẹ fi para, ẹ gbẹ̀bẹ̀ Portable, ẹ dákun. Bẹ́ẹ̀ ṣe gbé lọ kóòtù yẹn kì í ṣe pé ní tí ò dáa, ṣùgbọ́n tó bá pẹ́ ẹ nà dáadáa ni, kódà kò ní pòwe mọ́ yín. Ẹni tẹ́ ẹ lè mú sínú ilé kẹ́ ẹ nà ni. Ó jàjà bóde ní abẹ́ gádà nínú kọ́tà, ó ta gálà, ó ta gbogbo ẹ̀. Proud ni fún yín. Ẹ̀yin ló yẹ fàmọ́ra, ẹ tọ́jú ẹ̀.
Tán bá láyé ní í ṣe, ẹ̀yin ẹ sọ fáyé pé rárá. Ó dá àwọn ọmọ kéékèèké tán bá wá fẹ́ dìde, ó wákàtí wá bá yín. Bàbá, ẹ dákun torí Ọlọ́run. Kíní yóò dàbí ẹni pé ẹ fẹ́ fi dẹ́rù bà wọ́n, ṣé pé káwọn ọmọ lè sọ̀rọ̀, káwọn náà ọmọ lè jáde, káwọn lè ṣe àà. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, torí ibi tí Yorùbá ó bá yín yà sí yóò pọ̀. Tó bá ní bóun bá kú òun báyìí ni, tó bá sì jí yín lórin kọ, ẹ mú ẹ nà. Bó bá jí yín lórin kọ, ṣe ni ẹ mú. Ṣé ẹ rí rédíò yẹn, ẹ sì gbé wálẹ̀. Punishment tó yẹ ẹ ṣe fúnrú wọn nù. Ibi tó ti kọrin yín yẹn ni ẹ gbé wálẹ̀. Ṣé ẹ ti gbọ́? Tẹ́ ẹ bá fẹ́, ṣùgbọ́n pẹ́ ń lọ bá ó dà bó lẹ ṣe fẹ́ dojú kọ lé ẹjọ́ pẹ̀lú Portable, kò ṣeé gbọ́ létí bàbá Portable. Ó láwọn ẹni tí ń pa lẹ́rìn, ó sì láwọn ẹni tí ń bọ́, tí ìtún sọmọ ìyá rẹ̀, tí ìsọmọ bàbá rẹ̀. Bàbá ní bàbá gbogbo ayé ni bàbá Portable o. Bóyá ni ò ti fẹ́ yàwó bí àìmọye ní ìsìn, kò dá kan mà. Ọmọ yìí, Ọlọ́run kan wọlá Ọlọ́run ó gbé dìde ni. Portable ò sì lọ́gàá, kò ní good adviser. Ẹ dákun, ẹnujọ́ mẹ́ta ìlà nìkan bá wá good adviser fún. Ẹ dákun, bàbá wa Saheed Òṣùpá, mo dúró báyìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.